Ògo idẹ, àwọn oníròde òde ire.
Ìmùlẹ̀rẹ́ tí wà láwo ìṣẹ̀ṣe, àwo méje, àwo ire. Èṣù àgò lọ́nà fọ́mọ àwo. Ọ̀kẹ́ àdúrà olúgbòǹgbò mi. Àwo méje, àwo ire o. Olúwo wa jagunmalè.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ayé o. Mo kí wa ní ìlọ́kùnrin, mo sì kí wa ní ìlóbìnrin. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire ní olóko káàkiri gbogbo àgbáńlá ayé. Orí ni ọ̀gẹ̀dẹ̀ fi rẹrù, orí wa yóò sọre. Orí lẹja fi labú o, orí wa ó sọre. Orí náà ni wàràkà fi ladò, orí wa ó sọre. Bùwọ́ omi láà máa gbọ́ nù gbéyà ní gbọ́ bùwọ́ àgbo á dára fún wa. Àní ti lérù kúrò dé, àní tòde rù kúrò lé o. Gbogbo àwa tá a wà lájò, àjò jò fún wa, àní jò sájò. Oríire ni kọ́mọ lájò, orí ọba lọ, kẹ́sì ọ̀tẹ̀lé. Gbogbo ẹ̀yin tẹ́ wà lájò àtàwa tá a wà nílé o, orí wa ò ní ṣàtakò ọ̀nà. Ọ̀nà náà ò ní ṣàtakò orí wa. Torí pé ẹni tí ọ̀nà bá ṣàtakò orí fún, yóò kàn lọ àjò ni, kò ní rí nǹkan tọ́ka sí. Ṣùgbọ́n ní orí rẹ̀ bá lọ, tẹ́sẹ̀ rẹ̀ bá lọ, àà yóò dàbí pé àbọ̀mọ ìlú náà ńlá tọjọ́ tó ti pẹ́. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Kẹjá jọ kẹ́kọ̀ọ́. Èyí ni ó jẹ́ part 2 ìwúlò tí ń bẹ ní ara bombomu. Tí ń bẹ ní ara bombomu. Àwọn èèyàn ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ látara bombomu. Àwa tó wá fẹ́ tẹ̀síwájú, káwa ní òtún ká tún mú ọ́dọ̀ ewé bombomu. Àṣírí tó kẹnu lọ́pọ̀ lára bombomu. Bombomu gbé látara egbò díẹ̀, oje ara rẹ̀, ewé ara rẹ̀, èso ara rẹ̀, gbogbo ohun tí ń bẹ lára bombomu ló wúlò. Ọyẹ wa gbọ́. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kájọ kẹ́kọ̀ọ́. Tí a bá ti wá fìdílé nǹkan tán, kẹ sẹnu kẹmú, kẹ fẹnu mẹ́nu, kẹ fi ètè mété, kẹ jẹ́ àjọ kọ́gbọ́n. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre lẹ́ẹ̀kan sí, bàbá ọgbọ́n, ọmọ ọ̀gbàgbà. Ọ̀yá, ẹ mú tákàdá yín àti bíìgì yín kájọ kọ sílẹ̀.
Ó di pé ó di wọ̀, ó di gbèrègbèrè wọ̀, ó dópin, àdẹ́pin, àdẹ́bomi ìyàmú. Ó di pé ó di wọ̀, ó di gbèrègbèrè wọ̀, ó dópin, àdẹ́pin, àdẹ́bomi ìyàmú.
Ọ̀sẹ̀ ìdúró bàbá nígbàrún bàbá. Kò ní dáa kí ẹ̀dá ó wáyé tí ayé bá fi àṣe èrí kan ni, kìí ṣe pé kò ní rówó, kìí sì ṣe pé kò ní kọ́lé. Àṣe èrí yàtọ̀ sí àgbà náà o. Àwọn àrùn kan bẹ tí ayé máa fi ṣe ni, bá a ti rí màlẹ́ríà, tàrí táífọ́ọ̀dù, tàrí nǹkankan, kánsà, nǹkankan, bẹ́ẹ̀ náà ni spiritual disease wà. Ṣùgbọ́n ohun tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ ní spiritual disease ni pé wọ́n ta á lọ́fà. Àwọn nǹkan kan tó ń bẹ tó jẹ́ pé ọ̀kẹ́nu. Ọlọ́run o, o ti fi wá máa yé o, ayé ti mọ̀ wá o. Ọlọ́run má jẹ́ káyé ó tó fi ayé mọ̀ wá, torí ẹni ayé bá tàǹbà fún yóò máa rìn ní láàrin yàrá rẹ̀ bí ìgbà tí èèyàn bá rìn láti Èkó lọ Ìbàdàn ni, tí gbogbo nǹkan nira gógógó, tí gbogbo nǹkan ṣe kí ni mo pè é, tí ó nira gógógó. Ayé ò ní nira fún gbogbo wa, torí tí ara bá ní gúgúrú níta pàù nínú agbádá, ayé ò ní ní wá, ayé ò ní ní wá lára o. Àṣeèrí ẹ máa gbọ́ ẹlòmíì pé òun ń ta ọjà, àwọn ọ̀tá lójúmọ́ bíi kó wọn máa pa mílíọ̀nù kankan tàbí kó wọn máa pa 100,000 tá à ń pè ní 100,000.
Òun sì ń dá àjọ, òun ò lè má gbàjọ 10 10 million lóṣù, ṣùgbọ́n òun ò lè tọ́ka pé ohun tóun fi ṣe ní gbèsè lòun fi ń san. Ẹ gbọ́ mi yé. Ẹlòmíì lè máa sọ pé ńgbà tí wọ́n ń gbàjọ akílẹ̀ tó wọ́n fẹ́ sọ pé mi làákàyè rẹ mọ́ ń bẹ̀ lọ́gbọ́ ọmọ. Àwọn ẹ̀dá kan bẹnu ayé tó jẹ́ pé kó tó gba owó oṣù, gbèsè tí ó gba owó yẹn ti dúró dè, gbèsè àìmọ̀dí ó ti dúró dè. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ẹlòmíì ń retí owó tùlùtùlù, ó ṣiṣẹ́ kalẹ̀ bọ̀gìnì. Ká sọ pé iṣẹ́ 1 million tó ti bọ́jẹ̀tì owó ìpè pọ́wọ́ òun bá gbà á o, òun ọ̀rà lè ní. Wọ́n bá fún lówó náà, ẹ pẹ́ lónìí wọ́n fún, wọ́n lè kọ́kọ́ fún ní 300,000. Wọ́n ní a má bínú, ọ̀gá ò tí ì rìlíìsì owó ni.
Bàbá ẹlẹ́gbẹ̀rún bàbá sọ̀rọ̀ gbóhùn. Àwọn lọ́gbọ́ dájú. Àwọn lọ́gbọ́ dájú. Mo jíjú wa bá mi ọ̀tún. Mo rí ìgbéri. Ó borí borí o. Ikú tí ń bẹ lọ́nà ẹ̀yà fún wa. Gbòǹgbò ọ̀nà kó gbàgbọ́ àwa kú. Gbòǹgbò ọ̀nà. Mo jíjú mo wá bá mi òsì. Mo rí ìgbẹ̀bọ̀n.
Ẹ tẹ̀lé mi, ẹ ti mẹ́tì yín tọ̀tún síbí yìí, ẹ ti kọ̀tò sí sọ́hùn. Ẹ gbọ́ mi yé dáadáa. Òun tó òun ò ní lè tọ́ka. Ẹ mọ̀ pé ayé a máa ta ògo ẹni lọ́fà, ayé a sì máa ta àsìkí èèyàn gan lọ́fà. Tọ́ ẹ pé gbogbo ohun tẹ́ni yẹn kójọ báyìí yóò sì kù dànù lẹ́ẹ̀kan náà. Ẹ Ọlọ́run ajáyé ọta àsìkí wa lọ́fà o. Ẹlòmíì bẹ láàárọ̀ ọjọ́ rẹ̀, gbogbo nǹkan ti ṣe gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ fún, ṣàdédé lójijì lẹ́ẹ̀ máa gbọ́ láwù. Kò ní mọ bí ọfà ti wá. Àwọn èèyàn lérò pé kí wọ́n ta ní lọ́fà, kára ọ máa ró, kára ọ máa rìn wìnìwìnì, kára ọ máa ta, kára ọ máa já jẹ. Òun nìkan ni wọ́n ayé a máa ta, wọn a máa ta àsìkí ẹni, wọn a máa ta lọ́fà. Tí gbogbo ó kù dànù. Bọ́kọ́lé yọ tà, bọ́sẹ̀ kiri kan yọ tà. Àṣírí ọ yàtọ̀ sí àgbà náà o. Ẹni ayé bá gbé àgbà náà lé lọ́wọ́, ìyẹn lágbára díẹ̀. Ọ̀rọ̀ àbí gbìyànjú bá rọkọ̀ 2,000 ni. Ìyẹn tiẹ̀ tó lé díẹ̀. Ọ̀rà fóònù 2,000, oní nẹ́tíwọ́ọ̀kì rẹ̀ ọ̀dà, wèrè ló pe ìbò. Ẹni ọ̀rà fóònù 100,000 gan nẹ́tíwọ́ọ̀kì rẹ̀ tí ìdúró déédéé. Àní wọ́n ra fóònù 2,000, ọ̀ ń sọ pé nẹ́tíwọ́ọ̀kì ibì ọ̀dà. Sani àwọn ọ̀rọ̀ 100,000, kí ni kò sọ? Ẹ kí ni kò sọ? Ewu báyìí kọ́ máa bẹ́ẹ̀ fún fà ní pé iná orí fóònù rẹ̀ àtàgò bẹ̀ kò ṣiṣẹ́ dáadáa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà nìrìn àjò ẹ̀dá. Ọlọ́run májàyọ́ tábà fún wa o. Ẹ wá gbọ́. Ìfisẹ́ yìí lẹ̀ torí kó pe nọ́mbà mi o. Ìfisẹ́ yìí lẹ̀ torí kẹ́ lè máa pè mí pé ha Jagunlabi, kíní kan ọkùnrin ogun rárá. Ọgbọ́n tá a bá ní tá a sì jogún lọ́dọ̀ àwọn tó bí wa, tá a bá wà fi ṣàǹfààní fún yín, ẹ dúpẹ́ fún wa. Èmi a máa sọ pé ẹnìkan júbà àfògùn sínú kú o, ẹnìkan kì í júbà àfògùn sínú kú, ẹnìkan sì í mú wọn ní okùn tá a fàfàfà tá a rópin rẹ̀ lápá, okùn yìí ṣe wá gbùngbùngbùngbùngbùngbùn báyìí ńlá ń pè ní oògùn. Oògùn ẹnìkan ò rópin rẹ̀ ni wọ́n fi sọ pé tí wọ́n bá ní pé egbòdì rẹ̀ lọ́mọ ń pa rẹ̀, ẹlòmíràn tó sọ pé jókòó, ewé rí rẹ̀, ẹlòmíràn tó sọ pé ewé ni wọ́n mọ̀, jókòó, ó yẹ ara rẹ̀, ẹlòmíràn wọ́n fi sọ pé níbi tẹnìkan parí sí ibẹ̀ ní tẹnìkan ti bẹ̀rẹ̀. Okùn tá a fàfàfà tá a rópin rẹ̀ ó sì wá gbùngbùngbùn báyìí ni Yorùbá ń pè ní oògùn. Wàá gbọ́, kí nǹkan bá ń dàrú mọ́ yàn lọ́wọ́ tàbí àwọn àgbàlagbà wọ́n ń dàyàn láàmú, gbèsè lèyàn sàǹfowó san ní gbogbo ọjọ́ ayé tiẹ̀. Ẹlòmíì ti ta gbogbo ilẹ̀ rẹ̀ kẹyọ kan, ìwà ń wá báyà kíkọ̀ rẹ̀ ní bá ara mọ́. Wọ́n lọ́hùn gbogbo ẹ̀ títọ́ bá gbọ́ mi, Ọlọ́run ò ní jẹ́ lu dúkìá yín tà ní gbàǹjo o. Nítorí fi bá a débi pẹ́lòmíì ń wẹ́ni tí ọ̀rà ọmọ rẹ̀, ẹ̀ rí pé nǹkan dé, ẹ̀ rí pé nǹkan ti dé. Ìpọ́njú tí ó máa yí rẹ̀ bọ̀ tí ó sọ̀rọ̀ ẹ̀ di nǹkan gidi níwájú gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi kò ní yálé ẹnì kọ̀ọ̀kan wa. Gbèsè tí gba rírí ṣe lọ́wọ́ ẹni, Ọlọ́run ò ní dẹ gbèsè sí wa. Ẹ gbọ́ mi yé, Aṣọ ní gbèsè o, ayé a máa wọ̀ ọ́ fún mi o, èèyàn a sì máa fọwọ́ rẹ̀ dá tí ó yọ bùbá yọ ṣòkòtò mẹ́. Irú kọ́lọ̀ tí gbèsè lè sọ̀rọ̀ ẹ̀dá kò ní wọ ọrùn ẹnì kọ̀ọ̀kan gbọ́ atẹ́ǹgbọ́n mi. Ẹ wá gbọ́, ṣe rí ewé bómúbómú yìí, ewé rẹ̀ kọ́lẹ̀ ẹ lò ó, kìí ṣe ewé rẹ̀, ewé rẹ̀ kọ́. Ẹ wo èso rẹ̀ ó ṣe rí bùkùtùbùkùtù yìí. Ẹja iyekíye èso bómúbómú, ẹja igi ọ̀pọ̀. Ẹ wá wá ìsáwùrú yọ pọ̀, ẹ kó òun náà ṣàgbádá. Ẹ wá wá odidi ataare, òun náà pọ̀, ẹ kó sí. Ẹ ń gbọ́ mi yé? Abẹ́ ẹ tẹ̀lé mi ní èyí.
Gbòǹgbò ọ̀nà, wọ́n bá kó àwa kú. Gbòǹgbò ọ̀nà, ikú tí ń bẹ lọ́nà ẹ̀yà fún wa. Mo síjú mo wọ̀ fẹ́ bọ̀ ọ̀nà gbọ́n. Tó ti lé bẹ́ẹ̀ bọ̀. Mo rí ibà alágẹmọ tó ń ṣe kó dídẹ, tó ń ṣe kó dídẹ. Ikú ní bẹ lọ́nà ẹ̀yà fọ́mọ.
Ẹ ti kó sí. Ẹ wá wọ obì àbàtà olójú mẹ́rin iyekíye, ẹ kó sí. Ẹ ti kó sí. Ẹ wá ewé àlùpàyídà. Ẹlòmíì lè pèsè pupa ni àbí funfun, sáti já ewé àlùpàyídà tọ́ ọmọ yìí pé dájú sáká oko sí. Ewé ìnábìrì, irú ìlú ọ̀dọ̀ tí wà wá pè ní ìnàbì, àwọn ẹlòmíà pè ní ìnábìrì, sátìwá ewé ìnábìrì, ẹ kò lè lórí. Ẹ gbọ́ mi yé? Ọ̀rẹ́ ìfiná sí agbada. Oníjíjó rẹ̀ ń bẹ, onígúngún rẹ̀ ń bẹ, ṣùgbọ́n oníjíjó là á kọ́ sọ lónìí. Ṣé ẹ ti jó tán? Ẹ ti jó? À, ọ̀dọ̀bẹ̀. Ó ti dọ̀bẹ̀. Ọyẹ pò mọ́ ọṣẹ. Odò là á máa lọ wẹ̀ ẹ́ sí. À máa wẹ̀ ẹ́ ní ìbẹ̀rẹ̀ oṣù. À máa wẹ̀ ẹ́ láàrin oṣù. À máa wẹ̀ ẹ́ ní parí oṣù. Ẹlòmíì mẹ́rẹ̀ pé ìyá lè lò ó ní ojoojúmọ́ dáadáa, ìwọ ló ní nǹkan rẹ̀ máa já sára. Ṣùgbọ́n tó o bá fẹ́ lò ó, tó bá yẹ pé ojoojúmọ́ lọ́ọ́ máa lò ó, tó bá ti jẹ́ pé àárọ̀ ló mú, àárọ̀ lọ́ọ́ máa lò ó. Tó bá ti jẹ́ pé alẹ́ ló mú, alẹ́ lọ́ọ́ máa wẹ̀ o. Ah, gbogbo ohun tí àṣírí bá sọ̀rọ̀ ẹ̀dá kò ní yálé gbogbo wa o. Á dára fún wa, yọ yẹ wa, kò ní yẹ lẹ. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dà. Ẹ lọ́ọ́ dán wò, ẹ dùgbà mọ́, a ní ẹ dán wò tó wá gbọ́ iṣẹ́ tuntun ṣiṣẹ́ fún o. Ogun tó ti farapamọ́ nínú ayé ẹ̀ tipẹ́ tí ń fara jà ológun, tàbí ẹ̀dákẹ́dá tá a bínú obìnrin, bóyá nú ọ̀rẹ́ tàbí ìyá kan náà jọ bí, kódà kọjá pé ìyá rẹ̀ gangan lọ́wọ́ à ń di ọ̀rọ̀ rẹ̀, àṣírí rẹ̀ ó tú. Mo fi Ọlọ́run ọba tó dá ẹ dọ́run ń sọ̀rọ̀ torí ikọ̀ wá bá mi sẹ́. Nọ́mbà òun lẹ́bi lè fi bá mi sọ̀rọ̀: +2348032983298, +2348032983298. Tẹ́ ẹ bá pe nọ́mbà yìí tí ọ̀lọ́mi ò sí Nàìjíríà ni, yẹ fún nọ́mbà kan sí, yẹ jẹ́ nọ́mbà orílẹ̀-èdè Benin: +229 5465 1928, +229 5465 1928. Yẹ yẹ wá, kò ní yẹ ẹ lẹ̀. Ẹ bá bẹ̀rẹ̀ lórí ìrìn àjò ayé yín ni, àbẹ́ fẹ́ ìtọ́jú ara, bóyá ìlànà ewé àtegbò, èyí tá a bá mọ̀ nípa rẹ̀, àwọ̀ sọ fún yín o, torí pé ẹnìkan kì í mọ nǹkan tán. Èyí tó bá jẹ mọ́ ewé àtegbò á sọ fún ọ. Tọ́rọ̀ rẹ bá jẹ mọ́ tolóyìnbó pé ìlànà olóyìnbó leléyìí, á sọ fún ọ pé medical line leléyìí. Àwa kì í dà pọ̀ o, àwa kì í dà pọ̀ ní o. Lẹ́yìn ìgbà tá a kọ lọ́dọ̀ àwọn tó bí wa tá a sì bá ń lé, àtúwá lọ lé ẹ̀kọ́ rẹ̀ tá a sì ní páálí pẹ̀lú láńsẹ̀sì ẹ̀ lọ́wọ́. Eléyìí èsì pé a máa bẹ́nu gbó káàkiri, a kàn máa wíwí kú kan káàkiri torí káwọn èèyàn ó lè mọ̀ wá àbí tí wọ́n lè bẹ̀ wá. Rárá o, ẹ lọ dán wò, ẹ̀yìn Ọlọ́run ọba lógo, yẹ́yẹ wá, kò ní yẹ̀ lẹ̀. Bí wọ́n ṣèjì bá ti ń kàn lára, ẹ̀yà ẹ máa pín, ẹ máa pín, kọjá ìwúlò, kọjá ìwúlò. Mọ kà á pé fún yín o, òun Ọ̀yọ́ lẹ̀, à ń padà bọ̀ wá lórí ọlọ́sẹ̀ rẹ̀. Ire, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.
Gbogbo ọ̀nà kó gbà kó àwa kú. Gbogbo tẹ́ bá ti wí gbogbo
Ti ré kúrò lórí mi. Àrùn ti ré kúrò lórí mi. Oore
Ó dorí eku, ó dorí ẹja.